Wọ́n bọ́ sọ fólúwa rẹ̀, wọ́n ò bọ́ sọ fólúwa rẹ̀. Òun náà ti jọ́sẹ̀ wọn gbé. Tó bá jẹ́ gbogbo ń tẹ́ ń sọ, mi ò gbọ́. Ìyá mi, ìyá mi, ìmọ̀ tí ń lọ sẹ́yìn tó pèsè wọn. Àmọ́ ẹ̀yin sí ní ìsọmọ ọ̀dọ̀ mi. Tó bá ti fọṣẹ ìwé báyìí, kó lówó olówó kán mọ̀ pè mí náà. Ń ṣe kọ́kọ́ sẹ́tì. Ẹ̀yin ìyá mi, ìsọmọ ọ̀dọ̀ mọ́ o.
Talili. Talili. Àǹtí di. Kí lè ṣe? Kí lè kí lè kó tí mo fi fọ pọ́ọ̀tì.
Mọ̀ ń wẹ́sẹ̀.
Ó ṣe tí mo fi fọ pọ́ọ̀tì.
Ọṣẹ tẹ́ fi ń fọ pọ́ọ̀tù.
Ẹ.
Nígbà mo ní ẹgọ́sẹ̀ fún wíńdò ní ẹ̀dá ń lò. Nígbà mo rí i pé ẹgbọ́sẹ̀ ọ̀hún sójú wíńdò yìí, ibẹ̀ mo ti gbé èmi náà fẹ́ wọ ọṣẹ.
Lè ló mú yín dẹ lọ gbé nǹkan tí mo fi fọ pọ́ọ̀tì. Àwa láìtàláì olórí ibú ni yín, àǹtí di. Ẹ̀dẹ̀ ní ẹja wà láì ẹja kọ̀ọ̀kan, ẹja sódì, ẹja jìjà tó ẹja dáadáa.
Ẹ mọ̀ ṣe báwọn, ẹ mọ̀ ṣe báwọn, ẹ pé ohun tẹ́ mọ̀ ń pèsè ọ̀sẹ̀ wọn.
Mo ní mo fi nǹkan fọ pọ́ọ̀tì, ní kí n pohùn. Kí ni? Ẹnu ẹlẹ́wà yẹn bá máa yí.
Ẹ dákun, sí ẹ ti gbó mi ní ẹ dákun ẹ. Àǹtí Àmọ̀kẹ́, mo dáràn, mo dáràn, ẹ mo dáràn sí bí mo ṣe já tó.